TV. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tún mú wá fún wa. Tinubu kéde Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ fún ìbò ààrẹ ọdún 2023. Olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, Bọ́lá Ahmed Tinubu ti kéde Sẹ́nitọ́ Kashim Shettima gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí wọn yóò jọ díje. Tinubu ló fi ìkéde yìí síta lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Daura tí í ṣe ìlú Ààrẹ Muhammadu Buhari. Shettima ní gómìnà ìpínlẹ̀ Benue láàrin ọdún 2011 sí 2019. Ṣáájú ni Tinubu ti kọ́kọ́ ṣe ìpàdé pẹ̀lú Ààrẹ Muhammadu Buhari nínú ilé rẹ̀ náà ní Daura fún nǹkan bíi wákàtí kan kó tóó jáde láti fi ìkéde ọ̀hún síta. Gẹ́gẹ́ bí ohun tí Tinubu sọ, ó yan Shettima nítorí ó jẹ́ ẹnìkan tó jáfáfá, tó ṣeé fọkàn tán àti ẹni tó mọ ohun tó ń ṣe. Lára àwọn tó bá Tinubu lọ sí Daura ní Gómìnà Aminu Masari lẹ́yìn tí ọkọ̀ òfurufú tó gbé Tinubu balẹ̀ sí pápákọ̀ òfurufú ti Umaru Musa Yar'Adua ní Katsina. Ẹni tó tọ́ ni Tinubu yàn bíi igbákejì rẹ̀, Keyamo ló sọ bẹ́ẹ̀. Nígbà tí sọ̀rọ̀ lórí ìkéde náà, Mínísítà ètò ìgbanisíṣẹ́ Festus Keyamo júwe Kashim Shettima gẹ́gẹ́ bí ẹni tó tọ́ fún Tinubu láti yàn gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Nínú àtẹ̀jáde kan tó fi sójú òpó Twitter rẹ̀, Keyamo sọ pé Tinubu kò ṣe àṣìṣe nípa yíyan Shettima. Ó ní òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ tó dáńtọ́ àti onímọ̀ nípa ètò ọrọ̀-ajé tó ṣeé mú yangàn ní Shettima. Shettima gan-an ni ẹni tó tọ́ fún Tinubu láti yàn gẹ́gẹ́ bí igbákejì rẹ̀. Ẹ̀wẹ̀, ẹni tí wọ́n kọ́kọ́ yàn láti ṣe igbákejì Tinubu, Ibrahim Masari, ti ní òun kò ṣe mọ́. Nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn lọ́jọ́ Àìkú, ó ní lẹ́yìn ìjíròrò pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kan, òun ti jáwọ́ ipò igbákejì náà. Lẹ́yìn náà ló gbàdúrà kí Ọlọ́run jẹ́ kí ipò ààrẹ tí Tinubu ń dù bọ́ sí i lọ́wọ́ gẹ́gẹ́ bí èrò ọkàn rẹ̀.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070.
978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.